My senior colleagues, everybody, everybody. When I mean everybody, everybody, thank you all. God bless you all.
Ọ̀pọ̀ òṣèré ló mú mi lójú wàràwàrà níbi movie premiere eré àgbéléwò, tàbí kí n sọ pé eré sinimá eléyìí tí Allwell Adémọ́lá tó ṣègbẹ̀yìn kó tó di pé jọlọ nípè. Ó máa ṣe ilẹ̀ ń jẹ́ nìyàn. Ìgbà tí mo wo àwọn fọ́nrán àwọn òṣèré orí ìtàgé kan tí wọ́n sọ̀rọ̀ níbi movie premiere Kílàńkó yìí, omi ẹkún gbọ̀n mí, àánú abiyamọ ṣe mí. Ẹ̀yin olólùfẹ́ mi, kí n tó mú àwọn fọ́nrán náà wá fún yín, ẹ lọ sábàlá àríwísí, ẹ kọ RIP Allwell, RIP Allwell, RIP Allwell. Ìmọ̀ àwọn fọ́nrán kan sí fún wa fún yín tó yẹ pé ẹ̀yin gan-an tẹ́ ẹ bá ń wò ó, omi ẹkún ò mọ̀ gbọ̀n yín. Ìbáṣepọ̀ àìkú láyé ni ṣé pé Allwell iṣẹ́ àṣegbẹ̀yìn rẹ̀ ò ní Kílàńkó. Mò ń bọ̀ ná, ẹ kọ́kọ́ gbọ́n tí Rotimi Salami, eléyìí tó jẹ́ ẹni tó ṣe movie náà, ẹ kọ́kọ́ gbọ́n tó sọ. Mò ń bọ̀ ná. Ẹ̀yin abiyamọ ayé, sàmì àdúrà sí comment section o. Ìgbà tó yẹ kókó wá búyọ, a ò ní wọlé sùn. Mò ń bọ̀ ná.
Firstly, I want to say thank you, thank you so much. Thank you so much. I know that we are behind time. A whole lot happened today, but alhamdulillah that eventually we could watch Kilanko together. First off, I am not good at public speech because I do not want to cry.
Ní December 27, 2025, ìjàmbá burú kan ṣẹlẹ̀ nínú Nollywood tó mìlú tìtìtì, tó mi industry tìtìtì. Allwell Adémọ́lá ó jọ́lọ̀ nípè, ó dẹni àná, ó dẹni àgbégbìn. Ṣùgbọ́n àná ni iṣẹ́ tó ṣe gbẹ̀yìn, èyí Kílàńkó, ló jáde. Rotimi Salami tó jẹ́ alásùnmọ́ rẹ̀ pẹ́kípẹ́kí, òun ló produce ẹ̀. Allwell Adémọ́lá òun ló direct eré náà. Àwọn méjèèjì ni wọ́n jọ lẹ̀dí àpò pọ̀, ni wọ́n jọ pawọ́pọ̀, ni wọ́n jọ gbé eré náà jáde nírètí pé kó wọ sinimá lọ́jọ́ tòní. Ṣùgbọ́n Allwell Adémọ́lá kò sí mọ́. Ẹgbọ́n tí òṣèré orí ìtàgé eyín Kẹ́mi tí ẹ̀gbọ́n tó sọ lórí eré náà. Mú padà bọ̀, ẹ má ti lọ kankan. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ nípa àjọṣepọ̀ tó wà láàrin Rotimi Salami àti Allwell Adémọ́lá, ẹ má gbàgbé, mò ń bọ̀ náà.
Say something after.
We are not telling you to watch this movie out of pity. This is a good storyline.
Yes, it is.
Don't watch it because you want to pity somebody. This is a good story.
Ẹ̀gbọ́n tí Kẹ́mi tí sọ, ó ní káwọn ènìyàn má ti torí ojú àánú pé kò sí Allwell láyé mọ́ kí wọ́n wá wò ó pé ẹjẹ́ á kàn ṣàánú ẹ̀, ká ṣàánú òkú ọ̀run, ká lọ́ọ́ bá a wò ó. Rárá, káwọn èèyàn ó wò ó kí wọ́n mọ̀ lè mọ̀ yí pé torí gbogbo wọn náà wọ́n ti jọ wò wọ́n ní pé n tó ṣe kí ni o, iṣẹ́ tó ta lẹ́nu ni. Kó tó di pé Allwell Adémọ́lá kó tó di pé ó kú, ọ̀pọ̀lọpọ̀ ìpèníjà àdojúkọ ló bájà tẹ́nìkankan ò mọ̀, tó jẹ́ pé ẹnìkan ṣoṣo tó mọ̀ nípa gbogbo ìgbésí ayé rẹ̀, òun náà ni Rotimi Salami. Ẹ̀yin náà mọ̀ pé ọjọ́ ìgbéyàwó rẹ̀ kù díẹ̀ lọ́kọ rẹ̀ fò sánlẹ̀ ló kú. Látìgbà náà, ẹnìkan ṣoṣo tí máa ń sọ ọ̀rọ̀ ìgbésí ayé rẹ̀ fún òun ni Rotimi Salami, ló fi jẹ́ pé ìràwọ̀ àwọn méjèèjì ó bára wọn mu. Kódà gan, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn nínú Nollywood ni wọ́n rò pé Rotimi Salami òun àti Allwell Adémọ́lá pé bóyá àwọn méjèèjì wọ́n ń gbé nǹkan sí nǹkan. Ẹ̀yin náà mọ bí Rotimi Salami ṣe bara jẹ́ tó nígbà tí Allwell Adémọ́lá tó jọlọ ní pé mò ń bọ̀ ná, ẹ má yìí lọ ibì kankan, ẹ subscribe sórí YouTube channel wa, mò ń bọ̀.
Rótìmí Sàlámì ò ní ra burú mọ́ o.
Ẹ̀yin abiyamọ ayé, ẹ bá ń sàmì àdúrà sí comment section.
Pé ẹni ẹlẹ́ni kò mà ní jèrè iṣẹ́ tá a bá ṣe. Ìgbà tó bá yẹ kógo wa búyọ, ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe wá ṣe o. Ẹ̀yin náà mọ̀ pé Kí là ń kó yìí, ó jẹ́ eré orí ìtàgé tó jẹ́ wípé òun àti Rotimi Salami wọ́n ti sọ ń ṣe ìpalẹ̀mọ́ rẹ̀ látọdún tó lọ, bí wọ́n ó ṣe gbé jáde tí ó jẹ́ eré táwọn ènìyàn ó tẹ́wọ́ gbà ní sinimá. Ṣùgbọ́n ńkọ́, àṣì lọ́jọ́ tẹ̀dá bá máa kú á, lọ́jọ́ tẹ̀dá bá máa kú á, àmì ara á sọyún. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ má gbàgbé, ẹ lọ sí ìkànnì ayélujára, ẹ yọ lọ sí comment section, kẹ́ ẹ tẹ RIP fún Allwell Adémọ́lá. Bákan náà, àwa ń bá gbogbo àwọn òṣèré orí ìtàgé, a bá wọn kẹ́dùn, a bá wọn kẹ́dùn, a bá wọn kẹ́dùn pé ọjọ́ yóò jìnnà síra wọn. Ẹ wò ó, ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré orí ìtàgé lẹ́kún gbọ̀n wọ́n. Kódà ọmọ tó jẹ́ ọmọ bíbí inú Rotimi Salami, òun gan sọ̀rọ̀ látàrí pé bí Rotimi Salami bó ṣe dá sí, bí Allwell Adémọ́lá bó ṣe dá sí fámìlì Rotimi Salami, tó jẹ́ pé ìyàwó rẹ̀ pẹ̀lú gbogbo àwọn ọmọ rẹ̀ ni wọ́n mọ̀ gẹ́gẹ́ bí alájọṣepọ̀ bàbá àwọn. Ẹ wò ẹ̀gbọ́n tó ọmọ Rotimi Salami tó ń gangan sọ níbi movie premiere Kí là ń kó.
Kilanko here. Thank you everyone so much. Thank you for your help, and don't forget to watch Kilanko on March 6th. Tell everybody you know to come and watch Kilanko.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré orí ìtàgé bíi Fẹ́mi Adébáyọ̀, Ọdúnládé Adékọ́lá, Ibrahim Chatta, Kẹ́mi Àpèsìn, gbogbo wọn pátápátá ni wọ́n péjọ síbi movie premiere Kí là ń kó látàrí kí wọ́n lè tún fi ṣe ìkẹyìn, kí wọ́n lè fi ṣe ẹ̀yẹ ìkẹyìn láti lè gbé lárugẹ nígbà tí ó tún sí mi yan Allwell Adémọ́lá. Wọ́n sojú, wọ́n tún sẹ́yìn. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé nígbà tí ibi ìsìnkú Allwell Adémọ́lá, gbogbo àwọn òṣèré orí ìtàgé ńlá jàǹkànjàǹkàn náà ni wọ́n péjọ síbẹ̀, tí wọ́n pẹ̀lú àwọn fámìlì Allwell Adémọ́lá, tí wọ́n bá wọn ṣe ẹ̀yẹ ìkẹyìn fẹ́ni wọn tó kú, ẹni wọn tó lọ. Ẹ̀yin abiyamọ ayé, ìgbà tógo wa tó yẹ kó búyọ lẹ́ẹ̀kan sí i, wọn ò ní fi wá ṣàwátì o. Ẹ má gbàgbé, ẹ share fídíò náà, ẹ subscribe, kó kan ara lé, kó kan ara oko, káwọn ènìyàn náà rí i pé iṣẹ́ tí Allwell Adémọ́lá tó ṣe é lẹ̀, iṣẹ́ tó ṣe kàn, wọ́n ti gbé jáde eyín sórí gbogbo sinimá èèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó lágbára o, ikú àlìmọ́tù ó máa ṣe ilẹ̀ ń jẹ̀nìyàn. Ẹ má gbàgbé lẹ́ẹ̀kan sí, ẹ bá share fídíò, ẹ subscribe yín sórí YouTube channel wa.